Ṣebí bí òkú bá kú, wọ́n á raṣọ, wọ́n á ra igi, àbí kó ra pósí, wọ́n á fi bo ẹni tó lọ láṣìírí, wọ́n á gbé sínú kòtò, wọ́n á kọrin bàbá relé, màmá relé, wọ́n á filẹ̀ bò láṣìírí. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ó yẹ kí òkú kó lọ sinmi ni láyà olùgbàlà, àbí kó lọ sinmi kó máa dúró de ọjọ́ ìdájọ́. Ṣùgbọ́n ẹnìkan rèé o, kò má jẹ́ kókùú sinmi. Ó ní òkú ìlara débi pé àfìgbà tóun rí i pé ó gé orí bọ́ lọ́rùn òkú tó gbé sílẹ̀. Ṣebí lówùúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun làwọn ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn ti tẹ Lékan Akínyẹmí o. Ta ni Lékan Akínyẹmí? Kí ni Lékan Akínyẹmí ṣe? Ọwọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ọwọ́ wọn tẹ Lékan Akínyẹmí, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó lọ wú òkú kan jáde. Lẹ́yìn tó wú òkú náà jáde, ó tún gé orí rẹ̀ kúrò nítorí ó fẹ́ ṣe àájò owó, torí pé ó fẹ́ ṣoògùn owó, torí ó lérò pé bóun bá jóògùn mọ́ orí òkú tó ti kú, òun á là, òun á lu, òun á lówó lọ́wọ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifóònù pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ọjọ́ Ìṣẹ́gun ṣàlàyé pé afurasí náà Lékan Akínyẹmí ni àwọn mú ní ọjọ́ Ajé lẹ́yìn tí olùfisùn kan wá sí àgọ́ ọlọ́pàá láti fi tó ọlọ́pàá létí àwọn ìwà tí ó mú ìfura dání ní àyíká ibi tí wọ́n sin bàbá rẹ̀ sí. Arákùnrin ọ̀hún, Nájímù Balógun, tó ń gbé ní agbègbè Ìyànà Sẹ̀lẹ̀ Car Wash nílùú Abẹ́òkúta wá sí tẹ̀sán ọlọ́pàá. Ó ṣàlàyé pé lọ́jọ́ 23 oṣù kẹfà ọdún 2024 ní nǹkan bíi aago 8 òwúrọ̀, ọ̀kan lára àwọn ọmọ ìyá àwọn fi tó òun létí nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní itẹ́ tí wọ́n sin bàbá àwọn tó kú sí ní ìsàlẹ̀ Ìtòkò nílùú Abẹ́òkúta. Nígbà tí òun ṣe àyẹ̀wò dé ìdí orórì náà, òun rí i pé ẹnìkan tàbí ikọ̀ àwọn èèyàn kan tí àwọn kò mọ̀ ti yọ orí bàbá àwọn kúrò lọ́rùn rẹ̀. Báwo ni wọn ò ṣe tún ní jẹ́ kókùú tó fara rẹ̀ sùn? Abẹ́ẹ̀ rí i pé ìwà ọmọ Ádámọ̀ burú jọjọ. Olùfisùn ọ̀hún Nájímù Balógun ṣàlàyé pé nígbà tí òun ń ṣe àyẹ̀wò ibojì bàbá òun lòun kúre pọ́n ti gé orí bàbá lọ o. Alūkkóró Odùtọ́lá, ìyẹn arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá tó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn tó ṣàlàyé síwájú sí i pé nígbà tí àwọn gbọ́ àlàyé ọ̀rọ̀ náà, àwọn gba ọ̀rọ̀ yìí sílẹ̀ ní àgọ́ ọlọ́pàá tó wà ní agbègbè Àdátán. Àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ló bá fọ́n síta, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láì fọ̀tápè. Níbi táwọn ti ń ṣèwádìí, táwọn dẹ̀ ṣe ìwádìí àwọn ni àwọn ti rí i pé Lékan Akínyẹmí ló gé orí òkú náà lẹ́yìn tí ó gbé e jáde nínú ibojì ní kíákíá. Àwọn fọwọ́ òfin mú ó di tẹ̀sán. Àwọn ọlọ́pàá ṣàlàyé pé àwọn mú Lékan Akínyẹmí tí ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé òun ló hu ìwà burúkú yìí. Àwọn á gbé e déwájú adájọ́. Àwọn á gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ó ń gbógun ti olè jíjà fún ìwádìí kí àwọn tó gbé e lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí a mọ̀ sí CID ẹ̀ka tìpínlẹ̀ Ògùn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá tún fi kún un pé afurasí náà máa jẹ́ ẹjọ́ bí àwọn bá ti parí ìwádìí tó ń lọ lọ́wọ́. Lákòótán, ó wáá ṣe ìdánilójú fún àwọn olùgbé agbègbè náà àti gbogbo èèyàn ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n má mikàn lórí ààbò wọn. Digbí ni àwọn ọlọ́pàá wà láti dáàbò bo ẹ̀mí àwọn tó wà láyé, dúkìá àwọn tó wà láyé, ẹ̀mí àwọn tó ti lọ, àbí ká sọ pé ara àwọn tó ti lọ àti dúkìá àwọn tó ti lọ. Ṣé bẹ́ẹ̀ rántí pé ní ọdún 2021 ẹnìkan wà tí à ń pè ní Sofia, táwọn mẹ́ta kan sọ pé àwọn fẹ́ ṣáájú owó tí wọ́n gé orí tiẹ̀ náà kúrò lọ́rùn ẹ̀ lágbègbè Òkè Arẹ́gbá nílùú Abẹ́òkúta. Kí ló wáá fà á tó jẹ́ pé agbègbè yìí, Òkè Arẹ́gbá, Car Wash, Ìyànà Sẹ̀lẹ̀, Àdátàn, Ìsàlẹ̀ Ìtòkò, òun fẹ́rẹ̀ẹ́ dàbí wípé gbogbo ẹ̀ ń fẹ́ já mọ́ra wọn bíi pé wọ́n fẹ́ fẹ́ràn láti máa hùwà láabi kó máa gé orí òkú àbí kó máa fèèyàn ṣòwò. Bẹ́ẹ̀ ìjọba ń ké tantan lójoojúmọ́, wọ́n ń ké gbàjarè pé kẹ́nikẹ́ni má gé orí ẹnikẹ́ni, kẹ́nikẹ́ni má dẹ̀rò pé ájò owó kan wà ní ibì kan. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.